Ṣé mi ò sọ pé tó bá dago 2 mo fẹ́ rán iṣẹ́ lọ síbì kan? Òun kà mí lóhùn ni.
Rárá sà, mo ń kírun lọ́wọ́ ní bá tiẹ̀ tí wàá kírun náà tán, mo yan náfìlà ni, mo sì láwọn àdúrà kan tí mo fẹ́ ṣe.
Bọ̀dẹ́ẹ̀lì, ṣé mi ò sọ fún ẹ pé tó bá dago 2 mo fẹ́ rán iṣẹ́ síbì kan ni?
Ẹ sà, sẹ́rà aago 2 tẹ sọ ohun, ó yẹ kẹ́yìn fúnra yín ó ti mọ̀ kó sì ti mọ yín láa pé wọ́n lọ rè kírun. Tó bá sì tún dago 4 náà, wọ́n tún lọ rè kí mi. Bọ́ bá dago 7:30, wọ́n tún lọ rè kírun, wọ́n tún kí mi lálẹ́. Nǹkan tí mo ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọ̀pọ̀, ó sì kọjá gbogbo ìtẹ́ ń bá mi sọ yìí. Ó dìjọ́ Ọlọ́run bá dá lóhùn kí n tó fọ Ọlọ́run lọ́rùn lẹ̀.
Ìwọ náà fojú ara ẹ wò. Dọ̀sá mi pé toró fẹ́ kírun sí assignment tèmi àgbélẹ̀.
Ṣé rírun tí mò ń kí náà, mò ń kírun yìí nítorí tiyín ni. Mo fi ń dáàbò bo léyìn, mo sì tún fi ń dáàbò bo ra mi àtẹ̀yìn náà ni.
Òfin dáàbò bo ara ẹ̀.
Nítorí tara mi kọ́, mo ń kí nítorí ọmọ yín àti torí tèmi gan fúnra mi àti ìfẹ́ tí mo ní sí mọ̀lẹ́bí yín. Ẹjọ́ tí mò ń rò wájú Ọlọ́run gan ó jẹjọ́ kóòtù lọ lórí ọ̀rọ̀ yín náà sì ni. Ẹ̀yàn ń dá àgbà tí màmá kírun, ẹ̀yàn ń dá ẹ̀ fún mi. Ẹ̀yin náà wò irú ilé tí ẹ kọ́ yìí nísìn, ó yẹ kẹ́ ẹ kọ́ mọ́sálásí bẹ́ẹ̀, kẹ́ ẹ fi ṣọ́ọ̀ṣì tí lẹ́gbẹ̀ẹ́, káwọn èèyàn náà máa tara yín kọ́ mọ́ rójú rere Ọlọ́run. Ńgbà tẹ́ ẹ sì kọ́ tẹ́ ẹ kọ́ yìí, èèyàn ní múdà san iná tó kọ́ mọ́sálásí, tó kọ́lé, bó ti kọ́lé tó, ó fàyè mọ́sálásí lẹ̀, ó tó fàyè ẹja lẹ̀ ń bẹ̀. Kí ló wá dí yín lọ́wọ́ pẹ̀lú owó burúkú tẹ́ ẹ ní, tẹ́yìn náà wábì kan kẹ́ ẹ kọ́lé káwọn èèyàn máa jọ́sìn.
Ó lè yá mi ní owó blọọkì kí n fi
Ayé rẹ̀ ọjọ́ ni. Bí sẹ́ bá fún mi láàyè, wọ́n wá bí wọ́n mọ̀ sọmọ ọ̀dọ̀. Èmi kan tí mo ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí mo takùtì náà nù. Ìjọ tí bá dẹ̀ máa bínú sọ́lọ́, ó díjọ́ kan lónìí tí ó bá tètè dá lóhùn.
Wo lọ sí yàrá mi, wàá rí mo gbé paper bag kan sórí table, kò gbé wá, kò dẹ̀ mú kọ́kọ́rọ́ mọ́tò, kò wá bá mi gbé kinní yẹn lọ fún Chief Ibrahim. Kò wá lọ gbé fún ṣùgbọ́n. Iṣẹ́ tí mi mẹ́ tó ní o má kírun.